Aláròye máa wí o.
Iná sọ nílé-ẹjọ́ gíga ìpínlẹ̀ Kwara, ọ̀pọ̀ dúkìá jóná gbúgbúrú. Lọ́jọ́ Àìkú Sunday, ọjọ́ 29 oṣù kẹsàn-án ọdún 2024 yìí ní iná sọ nílé-ẹjọ́ gíga ìpínlẹ̀ Kwara, èyí tó wà lágbègbè GRA nílùú Ìlọrin tí í ṣe olú ìlú ìpínlẹ̀ náà. Aláròye gbọ́ pé ní nǹkan bíi aago 8 òwúrọ̀ kọjá ìṣẹ́jú 12 níná ọ̀hún ṣẹ́yọ lójijì nílé ẹjọ́ ọ̀hún tó ní ọ̀pọ̀lọpọ̀ àwọn yàrá ìgbẹ́jọ́, tí yàrá ìgbẹ́jọ́ kẹwàá nínú kóòtù náà sì jóná gbúrúgbúrú. Alūkkóró àjọ panápaná ní Kwara, Hasan Adékúnlé, fìdí ìṣẹ̀lẹ̀ náà múlẹ̀ fáwọn oníròyìn lọ́jọ́ Àìkú Sunday ọ̀sẹ̀ yìí nínú àtẹ̀jáde kan tó fi síta. Ó ní iléeṣẹ́ panápaná gba ìpè pàjáwìrì ní nǹkan bíi aago 8 kọjá ìṣẹ́jú 12 pé ilé-ẹjọ́ gíga ìpínlẹ̀ Kwara ti ń jóná, tí àwọn sì tètè gbé ọkọ̀ omi gúnlẹ̀ síbi ìṣẹ̀lẹ̀ náà. Ó tẹ̀síwájú pé bí àwọn ṣe dé síbi ìṣẹ̀lẹ̀ náà làwọn lo ọgbọ́n inú àti òye ikùn láti fi kápá iná ọ̀hún kó má bàa ràn mọ́ àwọn ọ́fíìsì tó wà lágbègbè rẹ̀. Ó ní ìwádìí fìdí ẹ̀ múlẹ̀ pé iná ẹ̀lẹ́ńtíríìkì tó ṣẹ́jú látara ẹ̀rọ amúlétutù AC ló ṣokùnfà ìjàmbá iná ọ̀hún. Adékúnlé ní ọ́fíìsì àtàwọn yàrá ìgbẹ́jọ́ tó pọ̀ yanturu ló wà nínú ilé kóòtù náà, ṣùgbọ́n yàrá kan péré ló jóná. Agbẹjọ́rò àgbà tó tún jẹ́ kọmíṣánná ètò ìdájọ́, onídàájọ́ Abíọ́dún Ayọ̀délé Adébára, tí wàá gbóríyìn fún àjọ panápaná fún ìgbésẹ̀ akin tí wọ́n gbé láti tètè pa iná náà. Adarí àjọ àwọn panápaná ní Kwara, Ọmọọba Fáládé John Olúmúyìwá, tí wàá rọ gbogbo olùgbé Kwara kí wọ́n máa kíyè sára o, kí wọ́n sì yàgò fún gbogbo ohun tó lè ṣokùnfà ìjàmbá iná. Ibrahim Alágúnmu ló ṣàkójọpọ̀ ìròyìn ọ̀hún fún Aláròyé Online Television.